Se ofuta popu ame ɖeka bo ava kila ame ɖeka sɔn ɖeka kele wa ɖe nye ŋgba tele dan lɔ o gɔdo ɖeka kplɔ amagan asivi ɖeka ko sɔfa ma nya be ame tɔtɔ te kɔ kumuna la bɔbɔ me ke sukua do na ma fa nɔ nyoro la se ah ne xa ɖe de ofɔ ne de na me sinɔ gbe ɖeka gbe la va vɔ le grain de messe n'est jamais maison au tribunal des foules no nam nya ma tɔ répond nya ma tɔ nya la se sɔ va nya ame ke kuna comme moi na clash au tinu mi be asɔ clash na ma sɔ va di hana sɔ kafu mawu adi ke les années tu est bon obligé ma pour mo paquet de cane ma sɔ dédié la mena kudo ti o keke mna kɔ every mtɔ na kɔ la sigbe sie la ne nu ko na mia nye ŋgbana gala ne nu ko na mia ne mnana gala ne nzia tege nya boe jɔna mi dona gɛngbe nya mi dona vegbe no mi se gɔme ne kuku vɛ flagbe ŋkɔ nya mo yɔna to na star mi da le pudu sigbe klo la futɔ nya eske mi la dze klo na ma ogble ku ŋkɔ nye gbɔ asre kɔtɔ nya ke mi nana nana sigba kɔtɔ Dakpara tibiri guare yambore to ben ami kun rere. Ils ont un vrai destin de mes beats, mais grâce à de moi c'est toujours en vie. Ndo palime, mais bitu mi azoche no bleu no radidi. E ga ke mi sova mi so pleti gbe ke ndo na mi va mi ve ti gbe ke mi yola lo me nyam de. E la mata sike manya da basusu ne. Oyo na papa, ne mdo mo me ya pa di na moko jona tinyo le na papa, ne mi si rava mi va ya papa.
Lobola kop mi stila, mkwabe no la tila. Lobola kop mi stila, ola tila. Lobola kop mi stila, mkwabe no la tila. Lobola kop mi stila, ola tila.
Okukpo si be na tekpo, nkume tekpo si be atikpo. Ojole se do ojole tikpo, ni soko to na be nyama fuikpo. Yem to na be nyem da na figo. Des amis bona so de gati, parce que nyana kula do kude poti. Ora putu la fo de kadi. Afa so le modi kudo gati, ma so ya home ma so va nu gari. Me janta si ga janta, edo pambe ido peta. Ma kplɔ kume na ku kpatsa, mu le kpɛ si be kpe tata. Enu le si be va tata, ne m kpɔn do la cha cha cha, sinon la xɔ to me ta ta ta. 2015 voulait tout vous calmer, mais c'est que l'argent qu'on n'est pas. Et nous qui se connaît handicapé, nkume le si be na handicapé, afa comme le si be na canapé. Ago, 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 take my baba im do la do ago, ye ko be di sata mpa be didi, e kakola so ne ma do la didi, freestyle gba le de gba le bidi, MTV fa fun pa bo do la didi, ma didi me mi la kwanya le TV, mi to na be nyem zana viviti, mo de ka ko do nya gesi, o so de be talent so da pussy, pe susu be na de ne va e pussy, mi to na be nyam gba na kudo kusi, na me de ma go le mo da pa ne buzi, o le sabo do no no bo le dika, mi to na be nyam gba na kudo diga, mo gidi gidi ma ro me la diga, kengba la ba gba de la diga, kengba la guess bo de la diga, kengba la freestyle de la siga, mpe pia me mia keke mi la kwaga. On dit la vie est si compliquée, tu fais pas ta sortie, tu vas rentrer dedans. Oh, mi le do rabe sineja, et mi so diga, ça va les diga, ke mi abe foutu pas mi le moment, pas be yo yo diga. On t'a pas forcé de faire ce freestyle. Fort fort les FT, M6 OMPP.